Ó yẹ kó wọn wọlé kẹtù kó wọn síta. Aláàfin wọlé ẹ̀yàn táyà.
Bàbá àgbàlagbà afúnilóúnjẹ mọ̀wọ́ bẹ̀ dọ́kítọ̀ ayọ̀. Mo rí yín, mo bá lọ sí gbogbo ilé àdúgbò.
Àwọn ilé wọn máa fowó ṣeré, wọ́n máa náwó náwó bí ẹni fowó tó lé. Tó bá ti ń gbọ́ KS Aláàfin ọ̀rọ̀ níṣẹ́, ọ̀gá ńlá presenter bàbá làwọn ló jẹ́. Bóyá gbórí wọlé kọ́mọ̀ pa ní bàbá ń bí, bóyá wúlọ wúbọ̀ kọ́mọ̀ pa ní kàtà ń bí. Gara sọ́hun kó tún gara sáwọn àbí ó ṣàbí Aláàfin ọ̀rọ̀ ajé kò ṣe rí. Aláàfin ọ̀rọ̀ sọ̀rọ̀, ta ló sọ pé kò rí bẹ́ẹ̀? SBS FM ló ń gbé mi débẹ̀. Ó ti yẹ ẹ báwọn. Gírọ́rá bà. Ẹ má fi mí wẹ́ nìkan o. Aláàfin ọ̀rọ̀ kò ṣẹgbẹ́ nìkan o. Àgbà presenter ọ̀gá ṣàlẹ̀ jẹ́ o. Tó bá di kánáwó ọ̀gá ṣàlẹ̀ jẹ́ o. Sọ̀rọ̀sọ̀rọ̀ kò máa ní sọ̀rọ̀ sọ tó bá di kánáwó àwọn náà dọ́là gan. Lọ́lá Ọlọ́run kò ní tán lọ́wọ́ rẹ̀ tó bá ti jẹ́ ká pé ọ̀gá ṣáà ní tirẹ̀. Tọ́ba ní ta ló náwó Aláàfin ni. Wọ́n ní kí ló sọ ọ̀rọ̀ ni. Ta ló ní kó ṣẹlẹ̀ sí Aláàfin ni. Kò sáyé nínú kó sí ọ̀rọ̀ ni. Tọ́ba ní ta ló náwó Aláàfin ni. Wọ́n ní kí ló sọ ọ̀rọ̀ ni. Ta ló ní kó ṣẹlẹ̀ sí Aláàfin ni. Kò sáyé nínú kó sí ọ̀rọ̀ ni.
Aláàfin ọ̀rọ̀ kí ló sọ ọ̀rọ̀ pé kò fọ́dí ìta wọn tó bẹ́ẹ̀ ní kọ̀rọ̀ àwọn bínú rí àwọn ẹnu zàmbọ̀ ní kí máa sọ lọ bí kọ́sá ó gbọ́n kankan. Àdúrà tí wọ́n wé Aláàfin ọ̀rọ̀ kò ṣe bára wé. You be boss, you be aláyé, I bless and job make you come your way. Oh, eh, no no presenter, you be the father. Kò sọ́mọ náà I say na who wan check out. Ẹnu kọ́ I say no be say na mouth. SBS FM make una tuna. No fit turn your race. Aláàfin ọ̀rọ̀, you be bad say many things wey you don face say, but last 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 you just conquer eh oh.
Ẹ má fi mí wẹ́ nìkan o. Aláàfin ọ̀rọ̀ kò ṣẹgbẹ́ nìkan o. Àgbà presenter ọ̀gá ṣàlẹ̀ jẹ́ o. Tó bá di kánáwó ọ̀gá ṣàlẹ̀ jẹ́ o. Sọ̀rọ̀sọ̀rọ̀ kò máa ní sọ̀rọ̀ sọ tó bá di kánáwó àwọn náà dọ́là gan. Lọ́lá Ọlọ́run kò ní tán lọ́wọ́ rẹ̀ tó bá ti jẹ́ ká pé ọ̀gá ṣáà ní tirẹ̀. Tọ́ba ní ta ló náwó Aláàfin ni. Wọ́n ní kí ló sọ ọ̀rọ̀ ni. Ta ló ní kó ṣẹlẹ̀ sí Aláàfin ni. Kò sáyé nínú kó sí ọ̀rọ̀ ni. Tọ́ba ní ta ló náwó Aláàfin ni. Wọ́n ní kí ló sọ ọ̀rọ̀ ni. Ta ló ní kó ṣẹlẹ̀ sí Aláàfin ni. Kò sáyé nínú kó sí ọ̀rọ̀ ni.
Aya ẹ̀ jìnnà.
Ó ti yẹ ẹ gbọ́n.
You want come in there, boy.
Gíran rápà.
Say kido, kido, entertainment. Uja, uja, uja.
Ọmọ ọlọ́jọ́ ìbí èní lọ́jọ́ má lè gbàgbé tí wọ́n bí ẹ sáyé. Lẹ́sẹ̀ ògbèrò ní òkè lélẹ̀ alẹ́mọ̀kákó tí wọ́n dáwọn pé ẹ bá rí ká ẹkú ewu ọmọ. Ọmọ Káyọ̀dé Sànúsì ìjọba ìbí dúpẹ́ ní fún ṣẹ̀dá ẹ láyé. Ìṣẹ̀dá kan wà tó jẹ́ pé wọ́n màmá ti sínwín. Àwọn kan máa ti wà tó jẹ́ pé wọ́n máa ti sánkú. Ọpẹ́ ló yẹ kó kò ní dábọ́ báláwù tó sọ ẹ̀mí Aláàfin ọ̀rọ̀ o. Fíjọ́ mi dúpẹ́, fíjọ́ mi dúpẹ́ ni. Ọmọ Káyọ̀dé Sànúsì o. Fíjọ́ mi dúpẹ́ ni.
Ayé o kì í ṣe pàwá oore ni o. Bọ́lọ́jọ́ bí kan bá lóun ò ní dúpẹ́.
Àwọn tó mọ̀ rẹ̀ Ọlọ́run ò ní dákẹ́.
Ẹ bọ́lọ́jọ́ bí kan o. Ẹ bọ́lọ́jọ́ bí kan bá lóun ò ní dúpẹ́.
Àwọn tó mọ̀ rẹ̀ Ọlọ́run ò ní dákẹ́.
Báwa sí ó ẹsẹ̀ bọ́lọ́jọ́ bí o péjọ ti yá. Ẹbí ọlọ́jọ́ bí o wọ́n ti rẹ̀ dìjì bọ́yà o. Ọ̀rẹ́ ọlọ́jọ́ bí o wọ́n ti rẹ̀ dìjì bọ́yà. Àwọn tó fẹ́ràn ọlọ́jọ́ bí o kún lè bá a so wọ́n ń ṣáájọ́ fún ọ. Tí ẹ dẹ́ ló kó bá bá so. Àwọn tó ti plan surprise o kún lè wẹsẹ̀ yí bọ́yà. Pé tó bá jí lówùrọ̀ ẹ̀ o, onísàsọ fún wa kọ́rí o. Oríṣiríṣi kì í ná gbé wa. Orí irú èyàn làwọn máa bára ṣe tí iná àdé wa onígbé ìjà ṣe mọ́ o. Ẹ bá a sí.
Ìlọrin àpèjá ní olùdíjìyàn Aláàfin ọ̀rọ̀ ogun dé ilé borí ilé fẹjú òjì lóru fẹ̀kẹ́ dagada gbóná tẹ̀tí tẹ̀tí aṣọ lójú tètè tó ọ̀fẹ́ nìkan jà fún gbogbo ẹlẹ́gbẹ̀gbẹ̀ jà tó lè bọ́jú ìwà wà. Aláàfin ọ̀rọ̀ kí yé o ẹgbẹ́ ojú mẹ́ta tẹ́lẹ̀ kò fún méjì ẹjẹ adókòtàkà tí ò fẹ́ lẹ́ni sáwọn kékeré tí bàgbà lẹ́rù. Apátápá apàtàpá ìjà àti lára àbí àrà sísẹ́ Aláàfin ọ̀rọ̀ bí báyà láyà sùn oníyàwó ọ̀gbọ́dọ̀ Bó bá wúkọ́ ọkùnrin mi kan lẹ́rẹ̀ gbẹ̀gbẹ̀. Aláàfin ọ̀rọ̀ dé o, ó balẹ̀ balẹ̀, ó gbójú omi tí gbójú àlọ́ gorí oko. Tẹ́lẹ̀ kọ̀ bí àwọn òsè bá níjọ́. Aláàfin ọ̀rọ̀ dé. Ológun tó tó tó.
Everybody, ẹ ṣeun gan o. Ọlọ́run ló ṣe yìí o, èèyàn kan tó bá aṣọ mọ́ ádámọ̀ wá sọ wípé yóò sí tòun tóun gbóhùn ẹ̀ sókè. Ta ló fẹ́ gbọ́ Mr Sport láì ní? Ọlọ́run ló ṣe yìí o, èèyàn kan tó bá aṣọ mọ́ ádámọ̀ wá sọ wípé yóò sí tòun tóun gbóhùn ẹ̀ sókè. Ta ló fẹ́ gbọ́ Mr Sport láì ní? Ọlọ́run ló ṣe yìí ohun èèyàn kọ́ tó bá aṣọ mọ́ ádámọ̀ wọn sọ wípé bí ó sì tòun tóun gbóhùn ẹ̀ sókè. Ta ló fẹ́ gbọ́ Mr Sport láyé? Ọlọ́run ló ṣe yìí ó Paso làbáìkà bá ṣe ó ẹ máa ṣe ọlọ́wọ́n bá. Ta ló fẹ́ gbọ́ Mr Sport láyé? Ṣùgbọ́n dúpẹ́ fọlọ́run tó fi ẹ̀wọ̀n sára yé rómù dẹ̀ oníbàjẹ́ láéláé lọ. Àwa dúpẹ́ fọlọ́run tó fi ẹ̀wọ̀n sára yé rómù dẹ̀ oníbàjẹ́ láéláé lọ. Ṣé kò pọ̀ létí ẹni ṣé òfò ló ń bọ̀? Àṣẹ sọ kó mẹ́ni tó ń kí. Ṣé kò pọ̀ létí ẹni ṣé òfò ló ń bọ̀? Àṣẹ sọ kó mẹ́ni tó ń kí. Ọlọ́pẹ́ àkẹ́bàjẹ́ bàbá kan tó bàbá Wásílà tó ògùn kúnlé. Ọpẹ́ ẹ̀mí l'Amẹ́ríkà mi bàbá Tàlíà ní Chicago. Bàbá mìíràn l'Atlanta Georgia. Ó bàbá Junior ní Maryland. Alábí l'Amẹ́ríkà. Dádì Sọ́tàn mi nílùú England. Alábí bàbá ọba. Ó bàbá wà rí sáyìndé dáadé rọ́kì pàtó kárẹ́sì o àwọn ọmọ mi jí bọ́. Má ti sọ kó mẹ́rin tó má ti sọ kó mẹ́rin tó kí o Alábí bá sọ kíkọ́.
Èmi náà bá ti kó sí bẹ́ẹ̀ ṣe kó sí, ó kálukú ṣe kó sí. Àmọ́ alhamdulilayi alamin lè dùn rẹ̀ nínú ó ṣe rẹ̀. Bẹ́ẹ̀ èèyàn máa ń máàkì ọjọ́ òbí dáadáa ní èyí ṣe bí èèyàn ń sòkú. Èyí tá a ṣe fẹ́ ṣe yìí náà ọwọ́ òkè. Ọlọ́run sì wọlé àná yóò jẹ́ pẹ̀lú àlùbáríkà àti wọ́n àti gbogbo àwọn àtàwọn àbí àlùbáríkà la ilaha illallah ọlá kún fún àyẹ̀kún lọ́lọ́. Àwọn ẹ̀ṣẹ̀ máa kọ́ ṣe birthday.
Happy birthday to you. Olórí orílẹ̀-èdè sọnù ẹ mọ̀ fẹ́ràn olóòrùn sí pé mi yóò mọ̀ wojú ara wa o. Àjọ gbádùn ara wa gẹ́gẹ́ bí òyìnbó ṣe gbádùn sìgá láyé àtijọ́, gẹ́gẹ́ bí òyìnbó ṣe gbádùn tíì láyé tòde òní. Ọ̀gá mi KS Aláàfin ọ̀rọ̀ àti ìbẹ̀rẹ̀ ẹsẹ̀. Má bínú pé mo pẹ́ díẹ̀ para ikọ̀ ló jẹ́ kí n pẹ́. Ẹ o, àwọn èèyàn mi wà níbí lónìí. Ẹ Aláàfin èdè, Aláàfin ọ̀rọ̀. Àtẹ̀gá mi, ẹ dákun, ẹ má bínú tí
Èjìrẹ́ ọ̀rọ̀, èjìrẹ́ ọ̀rọ̀.
Èjìrẹ́ ọ̀rọ̀.
Bàbá Aláàfin, kò sí wàhálà, Àjọ wà ní náà ni.
Ẹ̀kú iṣẹ́. Wọ́n kàn ní ká kí yín ní kẹ́ ẹ mọ̀ pé ó wù mí kí n ṣoògùn owó.
Bẹ́ẹ̀ni.
Kí n mọ bọ́ọ̀lù ní kílọ̀bù kí n sì máa dorí mẹ́. Wèrè àti kú òjijì ní alẹ́ mọ́ mi. Ìjẹ́ káàdì yẹn bàgbàdo yìí ṣàlàyé iye ọdún tí wọ́n lò láyé. Inú lórí búbá tẹ̀kan dá lé o. Gàrí làárọ̀. Bùkàn lọ́sàn-án àti pure water lálẹ́. Òun gangan làpẹrẹ ẹ̀mí gígùn. Lásìkò yìí tẹ́ wá rí. Lórí ọ̀rọ̀ olóògùn owó ẹyọ ọ̀dà mi. N ò ṣe mọ, n ò tí ì dé àbílẹ̀ tí ìfojú wọlé mò ń bọ̀ wá.
Lẹ́kùnrẹ́rẹ́, ẹ ṣeun.
Ọmọ ọlọ́mọ.
As the best MC of the year and also is representing SBSFM.
Nígbà fọ́tò jẹ́.
To the Nigeria.
Ọlọ́jọ́ ìbí mi, congratulations. Long life and prosperity kò pẹ́. Ọlọ́jọ́ ìbí mi, congratulations, second mic. Long life and prosperity kò pẹ́ láfún ọ̀rọ̀ tó wá bí akọ̀wé ń jẹ́ orí ṣẹ́ mi ní orí. Afẹ́hùn lákàtọ̀ wà ló mórí mi wà ní àfi àtàwà lọ́kọ́rì. Aláàfin ọ̀rọ̀ ìgbìgbà mi kọ̀wé ń jẹ́ orí. Àlàáfíà pẹ̀lú orí lórí. Ọlọ́run má sọ̀rọ̀ ìdáwà rí. Bàbí ikú mọ́lẹ́ mi máa sọ pé wọ́n kẹ́ má dà wọ́n, Ọlọ́run má sọ̀rọ̀ ìdáwà rí. Ọjọ́ àbí ni báwa sábà, ọjọ́ àbí ni báwa sábà. Aláṣẹ ó tún ta búrògbò ẹdúgbẹ́, ó tún ta búrògbò ẹdúgbẹ́, tó tàbí sí ẹdúgbẹ́, ẹ̀ta láàbí ọ̀rọ̀ ẹdúgbẹ́. Ìyá tó ní gbìyànjú ẹni tó rọrùn ta òdúró bàbá yìí jẹ́ kí wọ́n ọba Ádámù lé wọ́n mú kí èrè wọ́n tẹ̀ sọ́ di èrè àti kì í ṣe bí tó ṣe bá ló tẹ̀sẹ̀ lọ ló ṣe dá wa dúró tí Ọlọ́run bá dúró, Ọlọ́run ò ní dá ẹ̀ dúró. Nítorí gbogbo àwọn boys tó bẹ̀ mí, ó yẹ ṣe báyìí, ẹ̀yin ọmọ ṣéwù, ẹ̀yin ọmọ ṣéwù, ẹ̀yin ọmọ ṣéwù, bẹ́ẹ̀ni ọmọ ọbẹ̀, bẹ́ẹ̀ni ọmọ ọbẹ̀, ó yẹ ṣe báyìí, ẹ̀yin ọmọ ṣéwù, ó yẹ mi.
Onílọrin, Kùránì náà ṣe onílọrin, ọmọ àgbẹ̀ ìjọba òṣèlú òṣèlú, Kùránì náà ṣe onílọrin, Kùránì náà ṣe onílọrin, Kùránì náà ṣe onílọrin, ọmọ àgbẹ̀ ìjọba òṣèlú, Kùránì náà ṣe onílọrin. Àìjẹ́ pẹ̀lú ẹ̀rọ àjù, àìjẹ́ ìsọ̀tún ẹ̀rọ àjù. Àìjẹ́bọ̀ ní ìyá ọ̀sàmọ̀tò, àìjẹ́sọ̀tún ẹ̀rọ àjù. Kùránì náà jẹ́ onílọrin, Kùránì náà jẹ́ onílọrin. Ọmọ àmọ̀tá ọmọ olóògùn náà, Kùránì náà jẹ́ onílọrin.
Mo fẹ́ bá láàfin ọ̀rọ̀ pa Ábídídé yí káfíńkì Ẹlẹ́dùmarè ọba Aláàfin ọ̀rọ̀ sọ̀rọ̀ sí. Àbòtí mo kẹ́ra bí àjẹrè bàbá àwọn bàbá. Darí ayé èmi ni tí ń jẹ́ èmi ẹlẹ́kùnrin jẹ́ faratòkè faratilẹ̀ gbóngbóngbó tí ń jẹ́ gbanigbani gbanigbani ìrètí ọlá àgbáyé ọba tó jọ̀kan lọ jákan lù kan kọ́kọ́rọ́ lánilání múnimúni nánínání olólà ọwọ́ olódùn tó máa yọ ọ̀pọ̀ nílò ní ọ̀la pérépéré rọ̀gbọ̀dì rọ́gbọ́dì tí ní ó kìjìkìjì fẹsẹ̀ funfun ṣíbù bùtà nínú mi ni húwà húwà wíre wíre dàgbàmù dàgbàmù òde ọ̀run aráyé bá lò lẹ́yìn kan ṣoṣo